Kẹ́ máa wo itú tọmọ tí Lizzy yìí tó ń pa. Nothing kidnap. Tẹ bá gbọ́ sound tí ọmọ yẹn pronounce jáde, "No, no," ẹ ti rí pé n tó ń ṣe fọ́mọ yẹn lọ́wọ́ kò lè jẹ́ nǹkan tọmọ yẹn like. Tẹ bá listen dáadáa, mí pé ariwo wà ńbẹ̀ ńgbà yẹn. Tẹ bá listen dáadáa, ẹ rí pé ó dàbí pé ẹnìkan ń gbá nǹkan pápápá, bíi pé kó máa la nǹkan mọ́yàn, kó máa la nǹkan mọ́yàn.
Káfàǹbí ọmọ kan ké.
Ẹ rí i pé òun gan dákẹ́ ara wọn.
Ló bá tán.
Ṣe gbọ́ bóyá máa ṣe pariwo "No"? Ṣe gbọ́ bí ọmọ yẹn ṣe pariwo? Igbó oró gidi nìyẹn o. Ó lè jẹ́ ọmọ kan tí ò tó jẹ́ pé àwọn bàbá parent ẹ̀ máa lówó díẹ̀, tó jẹ́ pé wọn ò lápọn, kò mọ bó ṣe ń pariwo "Ẹ gbà wá o, ẹ ṣàánú wa," kinní kan. You understand? No lọmọ yẹn pariwo. Ẹ máa rí pé ọmọ tó pariwo ẹ, ọmọ àjèjì kan ló máa jẹ́, kì í ṣe ọmọ tó ń gbénú ilé yẹn. Of course, òun gan sí ilé ibi tán lọ rent, ibi tán ti ń ṣe iṣẹ́ ibi tán sá lọ, òun àtọkọ ẹ̀. Ẹ rí pé ìdáhùn ṣe máa ń sọ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ ní ẹ̀gbin. Ẹ̀kan rẹ̀ nìkan tá a gbówó dé, bàbá sà, bàbá aláyé, ẹ ǹlẹ́ sà, kíní kan tẹ́yàn máa rò pé olówó ti dé, láì mọ̀ pé n tó lówó ń ṣe nísàlẹ̀. Ẹ̀yẹn wo Evans, ta ló mọ̀ pé yẹn kidnap? Ẹ bá rí ilé ẹ̀, ẹ̀ka èèyàn kí ajé kù kalẹ̀ ní ìyẹn Evans. Wàrà iṣẹ́ tó ń ṣe dẹ̀rẹ́kẹ̀, iṣẹ́ kó pààyàn kan, kidnap kan, ṣe gbogbo ẹ̀ ní irú ẹ̀ náà lè ilé náà ṣe ń sìn. Ìtorí ẹ̀ ló ṣe mọ oríṣiríṣi oògùn, ló ṣe mọ oògùn lóríṣiríṣi. Irú torí iṣẹ́ tó ń ṣe ni èèyàn lè máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn kó má máa ṣe oògùn mọ́. Àlọ́ ní yàrá tó ń lò fún oògùn nìkan kì í ṣe kékeré, tó jẹ́ yàrá kan báyìí, oògùn ló kún bẹ́ẹ̀ látòkè délẹ̀ nílé tó ṣẹ̀ṣẹ̀ kọ́ yìí, ilé tó ń gbé yìí, tó jẹ́ oògùn ló kún bẹ́ẹ̀ látòkè délẹ̀. Ẹ wá máa béèrè pé kí làwọn ọlọ́pàá Nàìjíríà ń ṣe? Irú ẹni yẹn sìn, ṣé kò yẹ kán ti lọ investigate? Ó yẹ kán ti lọ gbé gba search warrant, kán lọ search ilé ẹ̀. Ó yẹ kán lọ wá, kán lọ gba ọ̀tọ̀ ọ̀rọ̀ bí sọkúsọ. Lizzy ṣe ń bá yín sọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Owó tó lówó ní Nàìjíríà náà ń bọ ní tí ìlú yẹn ò ṣe gbé rí, tí ò ṣe gbé rí ní olówó ní Nàìjíríà ń bọ. Ìwọ tó bá ti lọ ọlọ́pàá ò bá pa gbogbo èèyàn tán, n kò kàn wọ́n. Àìmọye voice note wà lọ́wọ́ mi o. Ní prison kìíní, àwọn prison yard yẹn náà, tẹ́ bá rí báwọn yẹn náà ṣe ń ṣe, ah, ó kàn jẹ́ ẹni tí ó tó fún mi yẹn, ó bẹ̀ ní pé kí n má play ẹ̀, torí wọ́n máa mọ̀ pé òun ni ọ̀gá kan níbẹ̀ náà lòun náà. Ní tó dẹ̀ jẹ́ kí n lọ bèrè lọ́wọ́ tìyẹn nígbà tí màmá ṣe show kan tán ní pé Evans ipò ń lo lọ, mo lọ ṣe pé ọ̀gá wọn yẹn pé ẹ gbọ́, wọ́n ní nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ó dẹ̀ sọ pé òótọ́ ni. Ó ṣàlàyé débi pé tó lówó wípé tẹ bá dé, ó ní tá a bá dé Ìkòyí prison yẹn, ó ní ṣé mo mọ̀ pé kò yẹ kó máa lo fóònù ní prison? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní at least màá sì rí fóònù, cell phone gbé lọ́wọ́ èèyàn 10 gbó kéré tán. Ó ní kì í ṣe Ìkòyí prison nìkan o, ó ní gbẹ́dẹ́ Kirikiri náà the same. Ó fún mi lẹ́sàmpù Fred Ajidua nígbà tó wà ní prison. Fred Ajidua ó wà ní prison, ìyàwó dẹ̀ lóyún. Ibi táwọn Nàìjíríà tó máa ń báyàn lẹ́rù Nàìjíríà nìyẹn o. Kí làwọn olówó yẹn máa ń ṣe? Irú Fred Ajidua ń gbọ́, nǹkan tó máa ṣe ni pé á lọ gba doctor report, wọ́n á lọ fẹ́ lọ treat ara ẹ̀ níta. Ẹ̀yin prison kìíní yẹn náà lè máa guide ẹ̀ lọ, ẹ máa gbé mọ́tò. So anywhere, á kàn bribe, ṣé guide náà máa ń pè ní tó head the prison ní at that period, á kàn fún yẹn lówó ni. Tó bá ti fún yẹn lówó tán, èyàn á pa àwọn boys bíi mẹ́rin, bíi márùn, àwọn yẹn ló máa drive, òun kàn máa jókòó sáàárín wọn lẹ́yìn, méjì lẹ́yìn lọ́tún, méjì lósì, driver àti ẹnìkan tó jẹ́ passenger. Ibi tó bá lóun lọ, ibẹ̀ náà máa gbé lọ. Ibi tó bá ní pé òun lọ, ibẹ̀ ni wọ́n máa gbé lọ. Àjídùn á kàn lọ lé ntì, á lọ dówò, á tó padà sí prison. Oyún tíyàwó níṣà ló jẹ́ kán kí àṣírí tú. Nígbà tí bọ̀bọ́ yẹn sọ fún mi ló ní àìmọye. Then wọ́n wá sọ ó ní pé òun ò dẹ̀ lè blame àwọn boys òun náà, wípé salary wọn ò tó nǹkan kan, and which is true.
Ó níbi tó tún worst dé ní prison yard yẹn, wọ́n á tún gbé wine wá bá wọn. Tó yẹ kán gbé nǹkan kan bí ìgò wá ni wọ́n á tún gbé wine, wọ́n á tún gbé wá fún wọn bẹ̀. Prison Abẹ́òkúta, dẹ̀sídé tán yẹn, àwọn ọ̀gá wọn wá láti Àbújá tán wá raid. Owó tán rí nínú prison yẹn is more than 2 million. Prison tó wà ní side ibi governor's house ní Abẹ́òkúta yẹn, owó tí wọ́n rí nínú prison yẹn is more than 2 million lọ́wọ́ àwọn inmate. So irú eléyìí sì, ṣé kò yẹ kọ́lọ́pàá ti lọ ní ẹja tẹ lọ sáàṣì ilé ẹ̀, bí ẹ jẹ́ ká tẹ̀ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹni yìí ná? Bẹ́ẹ̀ kò possible. A ti bribe gbogbo wọn. Nítorí ẹni pé tẹ bá dé Nàìjíríà lénìí, ó lè pọ̀ ọlọ́pàá kan ní kó wá mú yín láì ṣe pé bóyá ẹ̀ṣẹ̀. Wọ́n lè pe ọlọ́pàá kan ní ó yá, ẹ lọ gbé, láì ṣe pé ẹ̀ṣẹ̀ o. Ẹ wo Àfáà Saheed nígbà tó lọ sí Nàìjíríà, ó kàn béèrè owó lọ́wọ́ Àlùfùlání pé, "Ah, owó mosque, báwo ló ṣe ṣe?" Ó tán. Ẹ̀ṣẹ̀ tí Àfáà Saheed ṣẹ̀ nìyẹn o. Ọlọ́pàá dẹ̀ gbé. Ẹ wo èmi ní ọba Solomon, kò sí inú Quran ibi tí Quran ti sọ pé kẹ́ máa kírun lẹ́ẹ̀márùn-ún, ọlọ́pàá máa wá gbé. Ọlọ́pàá wá gbé nítorí yẹn. Kò sí freedom of speech. The only thing ni pé kó ṣáà ti lówó lọ́wọ́, anything ló lè ṣe ní Nàìjíríà, anything. Àbí báwo náà ṣe ń tìyàn mọ́lé nítorí mo béèrè lọ́wọ́ ẹ lágbájá pé owó mosque ẹ báwo ló ṣe ná, wá ṣàkáǹtì, ó dẹ̀ fọlọ́pàá gbé mi. Ìyẹn wá ṣe I understand? Ìgbà mẹ́wàá ẹ kọ́ gbọ́ nǹkan mi Nàìjíríà bẹ́ẹ̀, ẹ kọ́ máa wò pé irú country wo lélẹ̀. Kò sí ibi tí tó wà nù Quran pé kẹ́ kírun lẹ́ẹ̀márùn, ẹ̀dẹ̀ ní kọ́lọ́pàá wá arrest ẹ̀. Ṣèbí tẹ́ bá lè dáhùn, ẹ máa wo ní. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ mọ answer, ẹ sọ answer fún. Ṣé yẹn wá tó nǹkan tá ní kọ́lọ́pàá máa wá gbéyàn? Ẹ wo ti jókòó dádé náà. Àwọn lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Bí mo ti rí lọ́ọ̀yà ọlọ́pàá kan tí ń dún mi o, ó yá, lọ bá mi gbé lágbájá nítorí ó bú mi lórí Facebook. So irú tí Lizzy yìí sìn, wọn ò lè mú. Tó bá tẹ̀ dọ́dọ̀ ẹ̀gbọ́n, á fowó bribe wọn ni. Á fowó bribe wọn ni. So kò jẹ́ kí ìlú yẹn dó kó rójú kó ráàyè. Olówó nìkan náà ń bọ. Olówó nìkan. Ah, ìyẹn male prison sleep with ìyẹn bí ìpadàbọ̀ Sarah Alex, male prisoners. Ìyẹn ọmọ àtẹ̀ ń ṣe, ìyẹn ọmọ kì í ṣe news mọ́. Ìyẹn ò ń ṣe news rárá. Ìyẹn bí ìgbà tí ìyẹn bí nǹkan tó ń ṣe lọ́sàn-án pàápàá ni. Ìyẹn ò ń ṣe nǹkan bàbàrà mọ́ Nàìjíríà. Àwọn ọmọ yẹn á lo laptop prisoners, wọ́n á lo fóònù bó ṣe wù wọ́n, wọ́n á call ilé, wọ́n á call kíní, wọ́n á jáde lọ. Ah! Wọ́n á jáde lọ. Ẹ̀yẹn wo mánu tí tó pa Timothy yìí tọ́nà tó ń kíní ìgbà tó fẹ́ kọ́kọ́ wá sí prison, ṣebí mọ́tò ẹ̀ ló gbé wá? Tí kì bá ń ṣe pé ẹnu tó àwọn èèyàn bí àwọn public tó pariwo ní pé kò possible, báwo ló ṣe máa gbé mọ́tò wá kíní kan ní ó ṣe lo mọ́tò ẹ̀ fún mọ́. Ẹ mọ iye tó máa fi bribe ni. In fact, ṣe ráwọn olówó yẹn gbà míì, àwọn SUV, àwọn jíìpù prison yard yẹn náà máa fi ń gbé wọn jáde. Tó jẹ́ tílẹ̀ bá ti ṣú báyìí, wọ́n á gbé wọn lọ, wọ́n á lọ jayé. Bẹ̀tẹ̀ àwọn náà máa ń cooperate, tó jẹ́ pé wọ́n á padà wá. Wọ́n á padà wá, wọ́n máa ń cooperate. Ẹ bá wo bí ibi tí Nàìjíríà dé, tó tìlú yẹn bàjẹ́ dé o.
Lizzy gangan ni èṣù tó ń dájà alẹ́ gbogbo à ń bẹ̀ tẹ́ kọ́kọ́ ń bẹ̀ tẹ́lẹ̀ tó ń gbọ́ ọmọ yín ṣe pé.
Tẹ̀rí, Lizzy gangan ni èṣù tó ń dá ìjà lẹ̀. Ṣé ń gbọ́? Òun gangan ni èṣù tó ṣe kíni, tó ń dá ìjà sílẹ̀. Gbogbo táwa tiẹ̀ ń bẹ́ẹ̀ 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 yẹn. Èṣù oríta òun ni Lizzy. Èṣù oríta òun ni Lizzy Anjorin. Ah, Nàìjíríà ò ń ṣe country o, honestly, kéèyàn kó eré jokes apart. Nàìjíríà kì í ṣe country at all. Nàìjíríà ni mo ti máa rí tí gómìnà máa fẹ́ campaign or president tó máa máa sọ̀rọ̀ nípa títì. Vote for us, kíní kan road, we going to repair it, kíní kan road. Kí Nàìjíríà sì máa sọ̀rọ̀ pé ẹ dìbò fún wa, máa ṣe títì ibì kan. Can you imagine how daft it is? Títì kan bíbá, tẹ́ bá ti dìbò fún wa, a máa bá yín ṣe títì yìí.
Ṣé ó wá dàbí pé a máa ń bẹ̀ wọ́n ni? Ṣé ló dàbí pé ń ṣe là ń bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́ sà, ẹ wá bá a ṣe lè sà, ẹ jọ̀ọ́ sà, ẹ wá bá a ṣe lè sà, ẹ jọ̀ọ́ sà, ní nǹkan tó jẹ́ bíi right. Wọ́n bá wọlé tán sìn wọn, wọ́n wá dọ̀gá ọba lé wa lórí. Ẹ̀yin ẹ wo tó Ogun State yẹn, ìyẹn gómìnà Ogun State, ẹ máa wo báwọn yẹn ṣe ń ṣe. Kò san salary, kò san gratuity, kò tẹ̀ san kankan. Owó cooperative àwọn ẹni ẹlẹ́ni kò san, ó kàn ná jẹ ni. Ó kàn jẹ́ pé Nàìjíríà, ibi tí wọ́n bá ti rówó náà ń dìbò sí, kò ń ṣe pé wọ́n ń dìbò fẹ́ni tó lọ́ ọpọlọ ẹ̀ pé. Irú ìyẹn sì kò yẹ kí yẹn tún wáyé kó tún lóun bọ̀ wá di governor ní second time. Àwọn kò rí bẹ́ẹ̀ Nàìjíríà, tó bá ti kówó lẹ̀, ó ti parí. Tó bá ti fún wọn lówó, ó ti parí. Olúkálùkù dẹ̀ máa wò ní. Ẹ máa wo ọmọ nísinsìnyí, ẹ wo bí ọmọ yẹn ṣe kégbe, ẹ wo bí ọmọ yẹn ṣe pariwo. Ẹ ìkúnlẹ̀ abiyamọ gan. So gbogbo ilé tí ó fi kúrò, tó fi sá kúrò lé yẹn, àṣọ lọ rent ibì kan tó ti máa máa ṣiṣẹ́ ibi ni. Ọlọ́run tó náà àṣírí ẹ̀ máa tú ló ní kó ṣe live video. Ọlọ́run tó àwa wò bóyá àwọn ọlọ́pàá máa ṣe nǹkan kan, wọ́n á tẹ̀ investigate ẹ̀ náà bí tí mo doubt. Ẹ́ àwa mọ̀ bóyá àwọn ọlọ́pàá lè investigate tí mo doubt ẹ̀. Ẹ wo bọ́mọ ṣe pariwo látàrí pé à ń wá owó, látàrí pé bóyá à ń wá agbára. Ó lè jẹ́ pé ibi tó lọ yẹn, kó jẹ́ pé ibi tó ti máa ń ta part èèyàn ni. Kó jẹ́ pé òun ṣe wọ́n ṣe mọ̀ gẹ́gẹ́ bíi pé òun tó fẹ́ wá rajà. Àwọn nǹkan tèmi kàn guess ni o. Gẹ́gẹ́ bíi pé òun tó fẹ́ wá rajà, mo ní da wọn àwọn ọmọbìnrin tó ń fẹ́ fi ṣe àdàbí ní ọjọ́ Sunday. Ṣẹ̀dẹ̀ mọ̀, a ti gbàgbéra pé ẹ jẹ́ kí n tún ṣe live show, kí n ṣe ọmọ monetization yẹn ṣe ń gùn gàràgàrà. Bóyá ibi tóun ti ń jókòó pé kán lọ káwọn ti bí lọ pa ọmọ tó fẹ́ pa, kán gbé àwọn wá, kán gbé àwọn wá. Ẹ mọ̀, ẹni tó máa pa náà pariwo. Bóyá wọ́n bẹ́ ọmọ yẹn lórí lójijì ni tó pariwo. Ọmọ yẹn pariwo igbe oró gidi gan ni. Látàrí pé ẹ̀yin fẹ́ lówó lọ́wọ́, látàrí pé ẹ̀yin fẹ́ ṣe oògùn, látàrí pé ẹ fẹ́ pa ọmọ ẹni, ẹ fẹ́ jà lórí Facebook,